Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹ̀sùn ayé papọ̀, àwọn kan ṣe kóró bí ìgbà ìfẹ́ lọ́wọ́ wọ́n sọ̀kòkò. Àwọn Ṣẹ́gun Adékúnlé sọ̀kòkò fẹ́ràn rẹ̀. Ẹ̀sùn ayé papọ̀ pẹ̀lú. Ìfẹ́ lọ́lọ́run fi dáyé nínú ọ̀gá ẹ̀. Àwọn Ṣẹ́gun Adékúnlé ló sanwó rẹ̀. Ìwọ dáre máa gbọ́ orin tẹ́mi o. Ọmọ tó yọ ilé wà ní sábà fẹsẹ̀ lù wọ́n. Àwọn bẹ́lẹ́jà yọ wọn lẹ́nu níbẹ̀ wọ́n. Àwọn sọlọ́ Mákindé wọ́n ti wà ní síbi wọn. Ẹ̀sùn ayé papọ̀ ẹ̀mí Olúwa dáre ayọ̀fẹ́ lọ́wọ́. Ọjọ́ tó yí débi. Sàkóso fẹ́ràn rẹ̀.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.